Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Máa fọ́ kí ni ẹ? Kí ni ẹ dà?
Torí bàbá mi máa lọ ní ìbáríkèjì. Ẹjọ́ sọ̀rọ̀ mi pààdù, mo ní bàbá yẹn. Àwọn alábẹ́ ọba, àwọn alábẹ́ ọba, àwọn ọ̀dájú sọ́ba, àwọn òdìdẹ ọba.
Ṣé mi náà lè wọlé?
Wá wọlé. Wọlé náà wọlé.
Wọlé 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 wọlé.
Ẹ wọlé, àṣà ṣùgbọ́n ta náà.
Ta ló kù, ta ló kù?
Àṣà ṣùgbọ́n ta.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ lọ wọlé, ẹ lọ wọlé.
Àwọn ẹ̀ wọ́n ti lọ, wọ́n ti lọ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.